Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ó ti wá ti di yánpọnyánrin báyìí o. Bàbá Tibetan ní Aláàfin of Ọ̀yọ́, ó kù díẹ̀ kan attack wọn ní ìlú Ìgbógìlà. Bẹ́ẹ̀ náà ni èyí tó ń ṣẹlẹ̀ ní òde òní tá à ń fà lọ́wọ́lọ́wọ́ báyìí, which is Aláàfin àti Olúbàdàn. Ọ̀rọ̀ yìí ti di yánpọnyánrin gidi gan tí gbogbo èèyàn ti dìde pé kí ló lè máa fa oríṣiríṣi kí Aláàfin máa kàbùkù káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tèmi, kí ló lè fa kínní gangan gangan gan? Ẹ oní bàbá Tibetan wá yànnàná àwọn nǹkan kan àti arábìnrin Mokúfáyọ̀ wọn tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí matter yìí. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká lọ fetí gbọ́ gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ láàfin Ọ̀yọ́.
Téṣù bá fẹ́ ṣe nǹkan wo Aláàfin, he was a pastor in Canada. Lẹ́yìn ìgbà tó fi jẹ́ Aláàfin tán, he is a Muslim. Who is fooling who? Tí ó rí ṣe ń sìn ọ̀nà wọ́n lẹ̀ lóko káàkiri ń sìn. Last two weekend, wọ́n fẹ́ pa sígbó area Gbógìlà tó lọ Igbó Ọ̀rà, wọ́n pa mọ́bẹ̀ díẹ̀ lóko. Tear gas ló fi escape. Kò dẹ̀ sígbà tí ò ní sá lọ. So you don't ẹni nǹkan tí ò bá ti jẹ́ tiẹ̀, má force ara ẹ síbẹ̀ náà.
À ń pè wọ́n lọ́mọ ẹran, wọ́n hùwà ọmọ garawa, wọ́n hùwà ọmọ garawa, àwọn èèyàn yẹpẹrẹ. Wọ́n hùwà ọmọ garawa, àwọn èèyàn yẹpẹrẹ. Kò tọ́ sí irú wa láti ṣùgbà fáwọn èèyàn yẹpẹrẹ. Ah, tuwálè bàbá o, èmi mọ kíní yẹn ṣe, màá sì lọ kọ́ṣẹ́ oríta. Mo gbé fún Olúbàdàn, mo gbé fún Olúbàdàn, àgbáyé adalẹ̀. In fact, ìwà tẹ́ wù lánàá yẹn, ah, ìwà ọmọlúàbí, ìwà èèyàn gidi, ìwà ọba tó mọ ipò tó wà, tó mọ iyì, tó mọ ẹ̀yẹ tó wà lórí ipò táwọn wà lẹ́wù lánàá yẹn. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, alpha, báwo ló ṣe ń ṣẹlẹ̀? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ town, kí ló happen? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lẹ kó rádaràda bá Ọ̀wọ́adé. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lẹ da ojú Ọ̀wọ́adé, lẹ dojú ẹ̀ bọlẹ̀, lẹ fọ́ erùpẹ̀, lẹ fi gbojú Ọ̀wọ́adé. Ọ̀wọ́adé náà tún wá fìwà kún, wọ́n fi wá kún. Tá a bá tiẹ̀ ro ti ọjọ́ orí, ó yẹ ká ro ti ipò. Àwọn tó ẹ̀yin tẹ́ ẹ parọ́, gbogbo ẹ̀yin aláwo Ọ̀yọ́ tẹ́ ẹ parọ́ pé Ifá ló mú Ọ̀wọ́adé, ó ku ẹ̀yin, ó ku Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé Ifá ló mú Ọ̀wọ́adé torí àtẹnujẹ tẹ́ ẹ pera yín ní aláwo Ọ̀yọ́, ó ku ẹ̀yin, ó ku ọjọ́ àti sùn yín, ó ku Olódùmarè. Ọ̀wọ́adé, ẹ lọ check ara yín wò, ẹ lọ check ara yín, ẹ̀sìn ti pọ̀ jù. Ọjọ́ kìíní àná mo sọ fún yín, mo lọ́jọ́ tẹ bá ti ní nǹkan ṣe lẹ́ wá mọ̀ pé gbogbo àwọn ọba tó wá nígbà tẹ́ ẹ fi Ṣèyí jẹ ọ̀kan lọ́mọ, wọ́n wá torí President Tinubu ni, kì í ṣe torí tiyín. Ọjọ́ yẹn lẹ́ mọ̀ pé ẹ̀ níyì. Ọ̀rọ̀ tí mo sọ mà tí pósù kan, àpẹẹrẹ pé ẹ̀ níyì má jáde. Ọwọ́ adé, ìwọ tó lè dìde, tó lè tẹríba fún Emma Ìlọrin, ó wà lórí ìjókòó, ó fẹ́ gba Olúbàdàn lọ́wọ́. Ẹgbẹ́ gbígbó ní àbájùmọ̀gbélé pọ̀. Ẹ̀ ń pariwo pé Ọ̀yọ́, ilẹ̀ Ọ̀yọ́, ilẹ̀ Ọ̀yọ́, ṣó possible ni? Ṣé ẹ ti gbàgbé pé Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn ló fún Ọ̀yọ́ nílẹ̀? Àbẹ́ ti gbàgbé pé empire tẹ̀ ń sọ, empire yẹn ti wó? Fúlàní ti gba empire yẹn lọ́wọ́ yín. Fúlàní ti gba gbogbo agbára yẹn lọ́wọ́ yín kó tó di wípé ẹ padà wá, táwọn Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn parapọ̀ pé kán ṣáà wá ibì kan fún yín. Ẹ wá lẹ fẹ́ jọba lé wọn lórí. Ilẹ̀ tẹ̀dẹ̀ ń lò lẹ́ni gan kì í ṣẹ̀yìn lẹ́ni, ẹ rent ẹ, rented ni. Kí n tó rìn jìnnà, ìwọ tó bá mọ̀ pé onídìí oògùn stroke, oògùn diabetes, oògùn ulcer, hepatitis B, hepatitis D ni, ṣáà kàn sí mi. Babaláwo tó strong, ó fẹ́ mọ̀ nǹkan tó ṣe, ó fẹ́ mọ̀ nípa ara ẹ̀, kàn sí mi, message mi, màá fún ẹ ní good one. Ẹ wá wo àdúrà ẹ̀sìn tẹ́ ṣe lánàá. Ìgbéraga ní síwájú ìparun, ìgbéraga ní síwájú ìparun. Ẹ pariwo ẹ Ẹjà ní onírìṣà lọ, olórí ẹrú lọ nírìṣà, abọ́ rẹ̀ lẹ́nu ìrìṣà. Tí ò bá sí Ọ̀nìrìṣà, tí ò bá sífẹ̀, kò sí Ọ̀yọ́. Láìsí Ifẹ̀, kò sí Ọ̀yọ́. Láìsí Odùduwà, kò sí Ọ̀rànmíyàn. Ẹ wá padà ṣẹ̀sín, ẹ ṣí ẹ̀sìn yẹn ló ní 100%. Ẹ̀sìn yẹn, aṣọ ẹ̀sìn wá wọ̀ yín lára. Ọwọ́ adé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sìn lọ̀ yín. Bẹ́ẹ̀ tí ẹ̀rù ọjọ́ orí bàbá yẹn, ẹ̀rù ọjọ́ orí gbogbo nǹkan tí bàbá yẹn ti gbé ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní Ọ̀yọ́. Ẹ mọ̀ pé bàbá yẹn, mo gbọ́ kó jẹ́ gómìnà rí o, wọ́n ló jẹ senate rí, kó tún wá jẹ ọba. Kábíyèsí Ògbómọ̀ṣọ́ gan, ó dìde fún bàbá yẹn, ó kí bàbá yẹn with respect. Ìgbéraga náà ni ojú dúdú, inú dúdú. Ṣèbí tójú bá tiẹ̀ dúdú, ó yẹ kí inú funfun. Ẹ ọwọ́ adé, ṣèbí tójú bá dúdú, ó yẹ kí inú funfun. À ń pè wọ́n lọ́mọ ẹṣin, wọ́n hùwà ọmọ ẹran. A pè wọ́n lọ́mọ ẹran, wọ́n hùwà ọmọ garawa. Wọ́n hùwà ọmọ garawa, àwọn èèyàn yẹpẹrẹ. Wọ́n hùwà ọmọ garawa, ẹ́ àwọn èèyàn yẹpẹrẹ. Kò tọ́ sí irú wa láti ṣùgà fáwọn èèyàn yẹpẹrẹ. Ẹ wá sọ̀rọ̀ ayín dẹ̀yìn yẹpẹrẹ láwùjọ. Ìgbéraga, ìgbéra ẹni ṣánlẹ̀, ìgbéra ẹni fojútì, ojú gbà mí tì fún yín lánàá yẹn. Ah, ẹ̀sìn kan ò jù yẹn lọ. Ẹ̀yin tẹ́ ẹ jọ wá ní the same state, ẹ̀yin tẹ́ ẹ jọ wà ní the same state, ṣùgbọ́n ẹ lè lọ tẹríba lọ́dọ̀ Emma. Ẹ wá fẹ́ bọ̀wọ́ ẹ̀ lórí ìjòkó. Ẹ rí i pé àwọn ọmọ yín, àwọn Ṣàngódìran tẹ́ kó ti ra gan, ẹ̀sìn náà padà bá kúrò mẹ́. Àwọn Ṣàngódìran yín, àwọn Ṣàngódìran tẹ́ ẹ̀yin abọ́ rẹ̀ Ṣàngó lásán, àwọn Ṣàngódìran tẹ́ kó jọ, ẹ wá sọra yín dà nǹkan pàtàkì. Àwọn tó pàtó fún yín padà fi yín ṣẹ̀sín ni o. Àwọn tó ní ká ṣe báyìí, ẹ̀sìn, ẹ̀sìn yẹn lágbára, ẹ̀sìn yẹn ó critical. Ẹ ṣẹ̀sín, ẹ ṣe ẹ̀sìn, ẹ̀sìn kan ò jù yẹn lọ. Bàámi Olúbàdàn, ẹ káre, ọmọ ọkọ nìyí. Ah, ọmọ ọkọ, ọmọ ọkọ tó ń bá sọ pé èèyàn ọmọ ọkọ, in fact, ọmọ ọkọ ò pé méjì, ọmọ ọkọ gidi gangan gan lẹ́yìn. Mo really appreciate, mo inú mi wà so, mo wà so happy. Kẹjẹ ká máa fi ojú àwọn onídọ̀tí, àwọn ẹlẹ́sìn, ká máa fojú wọn wọ̀n síta, àwọn wèrè gbogbo.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.